Jáde láìpẹ́ yìí tó kìkì kàn káàkiri pé "Ah, wọ́n gbégún lọrin, wọ́n gbégún lọrin." Allahu Akbar. Ara àwọn eégún náà ni. Kí ló kọ eégún tẹ̀ máa gbé? Kí ló kọ rẹ̀?
Iná mẹ́ni ọ̀dà.
Iná òmẹ́ni ó dá, iná òmẹ́ni ó dá, tí ń já sí wípé ẹni tó dáná iná òmojú rẹ̀, tó bá kọ́ ọ́ bọ̀ yóò jò.
Yóò jò.
Allahu Akbar. Ọ̀kan lára àwọn eégún tí ń bẹ ní ìlú Ẹgbẹ̀jìlá tó kìkì káàkiri pé "Ah, wọ́n gbégún nílọrin, wọ́n gbégún nílọrin," ọ̀kan nínú wọn rèé o. Ọ̀yá, ẹ sálámà sí gbogbo ayé, ẹ sálámà sí gbóhùn yóò láwùjọ dáadáa.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Gbogbo ayé ń gbọ́ yín báyìí. Ẹ dákun, sẹ́ ẹ lè dá orúkọ yín fún àwọn èèyàn?
Orúkọ mi ni Muhammadu Jami.
Muhammadu Jami, Allahu Akbar ní orúkọ yín.
Bẹ́ẹ̀ tí mo jẹ́ bíbí Ìlọrin.
Ṣé Ṣé láti ilẹ̀, masha Allah, ṣé láti ilẹ̀ tẹ́lẹ̀ náà lẹ́ ti ń jẹ́ Muhammadu Jami rí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Masha Allah. Tí ń dá sí pé bàbá tó bí yín, Islam náà làwọn náà ṣe?
Ah, àwọn náà ń ṣe eégún.
Wọ́n ń ṣe égún.
Ní ìgbà kan èmi ṣe pé mi ò sí tí mo lọ lé kéwù mọ̀kúndùn ní ilé olóko títí.
Masha Allah.
Ìgbà tó yá ni mo kúrò mẹ́.
Ẹ wá kúrò ní ilé kéwú?
Bẹ́ẹ̀.
Ẹ parí bẹ́ẹ̀ bí?
Ah, mo parí.
Ẹ parí.
Mo parí Kùránì.
Allahu Akbar. Nígbà tẹ́ ẹ wá dé padà, kí ló wá sọ yín di eléégún?
Ṣé
Ẹ gbọ́dọ̀ lè sọ ohun tó sọ yín di eléégún.
Ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, kò wù mí kí n padà síbẹ̀.
Masha Allah.
Gbogbo nǹkan máa ń ní ìdí pẹ̀lú àsìkò Ọlọ́run.
Allah.
Torí kò sẹ́ni kankan tó gbọ́n tó Ọlọ́run.
Allah.
Ọlọ́run nìkan ló sì ní ìgbà àti àkókò tó máa ṣe fún ẹ̀dá.
Allah.
Tó sọ mí di pé eléégún ni pé ìgbà ẹ gbogbo nǹkan ṣáà change.
Masha
Pé mi ìrójútu nǹkan kọ́dà ilé tí mo kọ́ lọ ń gbà yẹn, mo padà ta ni.
Allah.
Débi pé kọ́dà ní ìgbà ẹ ọ̀yá 2010 nìkan ni mo ṣáà ní mọ́tò ń gbà tó di pé mọ́tò yẹn jóná, tó di pé gbogbo nǹkan dàrú dé ṣé gan kò balance.
Allahu Akbar.
So tó sọ mí di gbà yẹn nìyẹn.
Ṣé ìpadà síbẹ̀ ẹ̀yin o, nígbà tẹ́ rí pé àwọn bàbá yín ti ṣe é rí, ṣé n tó dá yín padà ní wípé bóyá tẹ́ ẹ bá ń ṣe bóyá Bóyá nǹkan ó change padà, àbí ẹ wò ó pé tẹ́ ẹ bá ń gbé, tẹ́ ẹ bá ń fi ń ṣe bẹ́ẹ̀ ṣe ń jó kí wọ́n mọ̀ fún yín lówó?
Bẹ́ẹ̀ni, pé ká change. Bẹ́ẹ̀ni. Láìláì. Kọ́dà àgbà sí jáde mi gan kùnrin gan, mo ní kò sí tìjọ pé lè kí ó náà máa lọ.
Kì í ṣe yún. Allahu Akbar. Nígbà tí bàbá kọ́kọ́ bí yín pé sẹ́ ṣe, ẹ wá ní kí wulẹ̀ fẹ́ ké.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nígbà tí nǹkan wá dàgbà, wá wò pé àbí tí má padà sí di eégún o, bóyá náà ó ti bẹ̀ sí.
Sí kíní yìí. Lóòótọ́ náà kì í ti change wọ lẹ́yìn ìgbà tó pé bàbá wa sì mọ̀ kú, ọlọ́kọjá ìwọ̀n ọ̀dà ọlọ́kọ̀ bá forí jìn.
Àmín.
Kì í ti change wọ, ọkàn mi ṣe ń balẹ̀ náà bá.
Allahu Akbar, Allahu Akbar. Ah, gbogbo ayé, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu Malam Jami. Kí ló kọ eégún tẹ̀ máa gbé? Kí ló kọ rẹ̀?
Iná mẹ́ni ọ̀dà.
Iná òmẹ́ni ó dá, iná òmẹ́ni ó dá, tí ń já sí wípé ẹni tó dáná iná òmojú rẹ̀, tó bá kọ́ ọ́ bọ̀ yóò jò.
Yóò jò.
Allahu Akbar. Eégún tí ń jẹ́ iná òmẹ́ni ó dá ní Ẹgbẹ̀jìlá ní oko Ìlọrin, village kan ní Ìlọrin, lọ́ndà Ìlọrin, tí àṣẹ ọlọ́lá ọba àlú Ìlọrin débẹ̀, òun lè Ẹgbẹ̀jìlá. Eégún kan bẹ́ẹ̀ tí wọ́n ń pè ní iná òmẹ́ni ó dá. Eégún jáde láìpẹ́ yìí tó kìkì káàkiri pé "Ah, wọ́n gbégún lọrin, wọ́n gbégún lọrin." Allahu Akbar. Ara àwọn eégún náà ni. Allahu Akbar. Malam Jamiu ló gbé eégún náà. Ìyín kílẹ̀ wá rò tẹ́ fi wò pé ìṣe mọ́? Ṣé èèyàn kan ló force yín ni wípé àtọ́ ọba fi eégún lẹ̀ o, ọ̀ ní gbẹ́nu ìlú yìí, àbí ọba àlọ́rin ló ránṣẹ́ sí pé tẹ́ ẹ̀ bá ṣe ẹ̀ nígbèlú?
Ẹnìkan kò fọ́ọ̀ṣì, kódà ó dìjà ní pé sin back to Islam, pé ọya máa pé ọya tí ń rò lábẹ́rẹ́ pé ọya máa kú láàrin wọn, débi pé kódà mo ti fẹ́ gbalẹ̀ iṣẹ́ ẹ̀yọ́kọrin.
Nígbà tí ẹ rí pé wọ́n tí gbogbo ilé rí pé ẹ̀yìn kan lè yàtọ̀ nínú ilé táwọn gbogbo ilé ti di mùsùlùmí, àbí?
Náà kì í ṣe daddy mo gbé ọ̀dọ̀ mọ́ mi ni mo gbé, ilé daddy mọ́ mi ni mo gbé láti kékeré.
Allahu Akbar.
So ó wá ṣẹlẹ̀ pé njẹ́ náà mo kàn torí iṣẹ́ kápẹ́ntà mo kọ́ gbà tí gbogbo sáà jọra wọn, di pé mo ń gbé kànga mọ́ra Náà.
Ẹ máa gbọ́ o, ọ̀rọ̀ ti ń yàtọ̀ o. Mo béèrè lọ́wọ́ yín pé ṣé wọ́n force yín? Ẹ wá wọ́n force yín.
Bó ṣe bó ṣe bá wá náà ni tó fi di pé mo padà gba ìsìlámù. So ó sàrí pé mo wà ní iṣẹ́ jẹ́ náà, ó wá di pé njẹ́ yẹn ni bàbá sì mọ́ mo kú, mùkádàmù ọ̀dọ̀ àwọn wá pè mí wípé àbábò àwọn wà níbi tí àwọn ti ń gbẹ́ kíní ṣàbá àwọn òṣèré gbẹ́ nǹkan kan, pé ọ̀rọ̀ ìpín nígbà tí mo mọ̀ pa à ń gbẹ́ ṣọ́kà àwọn kankan kan bá ń gbé. So ìgbà tí mo lè débẹ̀, Ọlọ́run fún mi ní okun àtàgbára àrí kíní ẹgbẹ́ jọ.
Ẹgbẹ́.
Bẹ́ẹ̀ so wọ́n á ní kíní káwọn ṣe fún àjọ náà pa pé sí káwọn àwọn èlò ni owó táwọn.
Èló lówó sẹ́tẹ̀ gbà pé ẹ bá wọn gbẹ́ sàárè?
Mo wá wo sàárè yẹn, mo wá wo bí bàbá yẹn ṣe bà tó, pé bí bàbá yẹn ṣe bà tó àtòkọ àtòkìkí àti gbogbo tí wọ́n ní ń wọlé lọ ni.
Allah.
So wọ́n wá bèèrè lọ́wọ́ mi pé èlò ni màá ní ìgbà owó kankan, pé bọ̀ kó bùn mí ní àdúrà.
Allah.
So tí wọ́n ti wá ń ṣe àdúrà yẹn ní mọ̀kálà mọ̀dọ̀ wájú wájú pé nǹkan báyìí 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 táwọn bá sọ kò gbọ́, àmọ́ ní pẹ̀lú ògbó Ọlọ́run láti òní lọ oṣù gbà.
Kì í ṣe wípé wọ́n ní tẹ́ ẹ̀ bá gbọ́ ẹ jáde kó nù lù.
Kún òdó ètí ìgbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ tán ni wọ́n sọ yóò jáde pé kọ́dà àwọn ti jọ ń rò láàrin family.
Allahu Akbar, pé àwọn fúnlé mọ́.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. Àmọ́ àwọn èyí tí fúnlé òun máa yín Wà lẹ́lẹ́ tí mo fẹ́ kẹ́ clear náà nù.
fún lé tọ́lọ̀ fi ní.
Bàbá Sheikh Hamza Odòlè, ó yá náà.
Nípa ọ̀rọ̀ sàárè bàbá ìmọ̀ àgbà, ní gbogbo àti mọ̀ pé ọ̀nà mẹ́ta ni, àyè mẹ́ta ni wọ́n gbé sàárè bàbá sí ní Ẹgbẹ̀jìlá.
Masha Allah.
Akọ́gbẹ́ kan lábẹ́ kaṣú, wọ́n kàn dẹ́mu ẹ̀. Àgbẹ̀ kan níwájú rùwáàkì níwájú mọ́sálásí.
Allahu Akbar.
Ẹlẹ́ẹ̀kẹta nínú gúrúfà tí bàbá máa ń lò Ibẹ̀ ni wọ́n padà sí bàbá sí.
Tí wọ́n lò sí. Allah.
Èyí tá a wá gbèsè kejì nínú wájú mọ́sálásí, ibẹ̀ ni wọ́n ti ka òkúta. Ibẹ̀ ni mọ̀kádàmù Hussein ní Ido ilé àwọn olódò mẹ́rin wọ́n ti ránṣẹ́ sáfà yìí.
Masha
Nígbà tó pèsè rẹ̀ ni wọ́n máa bá wọn gbé tí wọ́n á gbé tán, àfáwọn ọ̀rọ̀ mọ̀kádàmín Wọ́n wà níbẹ̀.
Adam Allah hayat. Naam, Ustaz wa Abdulsalam.
Ustaz Abdulsalam Ibrahim Alanamu tí wọ́n jẹ́ mísánà Alfatih Korib, wọ́n wà níbẹ̀. Ustaz wa olùkọ́ Ibrahim Alimisiri, wọ́n wà ní ibẹ̀.
Ẹ gbójú sí kámẹ́rà dáadáa.
Nígbà tí wọ́n wá parí ilẹ̀ ẹgbẹ́ tó ní ọkọ̀ òkúta kọ́kọ́ bẹ́ẹ̀ tí wọ́n á bí àfáà lóní ọgbà, àwọn ní kí wọ́n ṣàdúrà fún ògbó ni. Àwọn àfáà yìí wá fẹ́ máa ṣàdúrà fún ni. Àfáà ní ìlú mọ̀kádà wọn á sọ pé ẹni fẹ́ ṣàdúrà fún yìí náà o.
Eléégún ni o, káwọn náà tó gbégún tọ́lọ ni o.
Allahu akbar.
Ah, látòní lọ òun sì ti di mùsùlùmí.
Òun ò ṣe é gún mọ́.
Ní ọ̀nà 19 January ẹ̀ náà ló.
Kì í ṣe pé àwọn àfáà ló sọ pé àtọ̀ bá ṣe Islam ọ̀ ní lọ́nà lọ.
Wọ́n fẹ́ fún lówó sẹ́rẹ̀ ni wọ́n á rò owó sẹ́ pé kó ṣàdúrà fún òun ni àwọn tí wọ́n ṣàdúrà fún kádà fún ṣàdúrà kẹsẹ̀ fún èyí tí ó ti ga yóò sì náà gbàgbà yóò sì ga.
Allah. Lọ́wọ́ ká wọn lápẹ́, ah, ẹlẹ́kùn lè ṣàdúrà fún.
Ẹlẹ́kùn lè ṣàdúrà fún lónìí òun sì di.
Lọ́wọ́ ni lónìí òun ò
Kódà bí sàárè tó gbẹ́gẹ́ tí ògbó rẹ̀ ń bẹ̀ kẹ́ padà sí bàbá sí.
Allahu akbar.
Láti
Ibẹ̀ kọ́ ni wọ́n padà wá sí bàbá sí. Allahu akbar.
Lẹ́yìn àgbẹ̀ tó wá gba Islam di sin tààjọ kíjímọ̀ ni.
Allahu akbar.
Ní pé ní kọ́ sànù bàbá ni wọ́n gbé wá sí ètò ní pé ní wọ́n pọ̀ wọ́n sẹ́kù, wọ́n pọ̀ wọ́n sẹ́kù tí ẹ̀ tó jẹ́ tọ́lọ̀ bá wa sí ní
Ọlọ́run ṣe lọ́rùn yìí ká jẹ́ kí gbogbo ayé ó mọ̀.
Gbogbo ayé ọmọ.
Masha Allah.
Àwọn afẹ́ mu wá síbi fìdáhùn bàbá bàbá ìmọ̀ àgbà Dr.
Allah.
Muhammad Bashir bin Muhammad Saleh rahimahullah ta'ala rahmatan wasi'a.
Rahimahullah. Àmín.
Àmọ́ yóò gbà á bẹ́ẹ̀.
Allahu akbar. Ọlọ́run bá
ká gbé lẹ́yìn tí Ọlọ́run gbé mi lọ́wọ́.
Masha Allah.
Kí ẹ bá wa.
Ah, Jamiu, iṣẹ́ kí lẹ̀ ń ṣe gangan báyìí?
Ah, iṣẹ́ tí mo kọ́ gbọ́ngàn, iṣẹ́ kápẹ́ntà bọ̀, kò jọra wọn.
Kò jọra wọn.
Gbé báyìí lónìí.
Kò ga, àmọ́ ẹgbẹ́ kankan. Allahu akbar.
Wọ́n àbí ṣe sọ̀rọ̀ yìí gan, ẹ̀kún ọkàn ló jẹ́ fún mi lọ sí gẹ́gẹ́ bí ẹni tó ṣiṣẹ́ tí ó ṣàṣeyọrí ni.
Allahu akbar. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, àbí torí káwọn ẹni dáwọ́ fún yín lẹ fi wá ni?
Sẹ́rí àfa, Ọlọ́run nìkan ló lè ṣe ìfẹ́ dà.
Allahu akbar. Ee, àmọ́ tẹ́ ẹ bá róore lọ́dọ̀ àwọn èèyàn. Ẹ gbà.
Ah, tọ́lọ̀ bá kà pé ah, sẹ́wọ̀n ibi kankan náà ìyẹn ti pàdé orí Ọlọ́run ní.
Ṣé tó jẹ́ kí n lọ bíi ni pé wíwá tẹ́ ẹ wá sọ́dọ̀ mi, ẹ wá bá mi wípé ẹ fẹ́ kí wọ́n gbowó fún yín, pé ẹ bóyá ẹ wá ẹ lẹ́ fẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ẹ ṣe égún yìí mọ́, pé torí ìbànújẹ́ ọkàn níjẹ́ fún yín, tẹ́ ẹ bá sì jí lójoojúmọ́, tẹ́ ẹ bá rántí pé ẹ ti gbé égún rí, ń jẹ́ ìbànújẹ́ fún yín. Ah, Ọlọ́run o, ọba tó tẹ̀ mọ́lẹ̀ rẹ̀ sí yín, Ọlọ́run ní dàrí sínú òkùnkùn láíláí. Ó gbà yọ nínú rẹ̀ tọ̀ àfáà yìí nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wípé ìnira ló mú yín tẹ́ ẹ fi ń lọ wò pé wábẹ́ àti bá gbé eégún tí wọ́n ń gbé nínú ìran wa, bóyá kan ó change.
Change.
Allahu Akbar. Bí ṣètọ́ ni sí máa ń ṣe nu, èṣù máa ń tẹ̀yẹ̀ ni. Ṣé ìgbà tẹ́ wá débẹ̀ tẹ́ ẹ gbé eégún, nígbà tẹ́ ẹ fi ń gbégun, àsìkò tẹ́ ẹ ń gbégun lọ, ṣé nǹkan rọrùn?
The same thing náà.
The same thing náà ni níta ń sọ fún ẹ̀yin tẹ́ ẹ máa ń fi Ọlọ́run lẹ́nu, tẹ́ ẹ sá lọ Jésù wípé bóyá èṣù ó gbà yín là, tọ́lọ́run ò bá ti ṣe tán kì í ṣe tán nù. Ẹ wo nísìn, ara ní àfáà yìí, ó wá padà sídìí tọ́lọ́run ò fẹ́, síbẹ̀síbẹ̀ náà kò wá ràánú Ọlọ́run ọba tí ò jẹ́ kú sí rẹ̀. Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n mùsùlùmí tẹ́lọ̀ ń kẹ́, ẹ dákun, tẹ́ ẹ bá ní tẹ́ tá bá ní tá a lè fi ran Malam Jamiu lọ́wọ́, ẹ dákun, ẹ jẹ́ ká ran Malam Jamiu, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run ọba tí máa ń ràn ẹ̀dá lọ́wọ́ yóò ràn àwa náà lọ́wọ́. Wọ́n níṣẹ́ lọ́wọ́ òkúrà tó bá jẹ́ iṣẹ́ náà lẹ́ẹ̀ bá gbé fún wọn tí wọ́n fi máa rí oúnjẹ jẹ, ìyóò dáa ju ká máa ní à ń dáwó fún wọn gan lọ. Malam Jamiu, ẹni kápẹ́ńtà gangan níṣẹ́ tẹ́ ẹ kọ́, ẹ sì mọ̀ dájú.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ìyóò ní ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ tún wá máa ń gbẹ́ kànga. Mashallah. Iṣẹ́ tó bá yọ ọ́nù méjèèjì, ẹ dákun, ẹ gbé wá fún Malam Jamiu. Àmọ́ àwọn tó bá fẹ́ fún wọn ní tó ní tókè tó fẹ́ fún wọn, jẹ́ ní account number.
Bẹ́ẹ̀.
Ó yẹ pé account báńkì wo ni?
Money Point.
Ẹni Money Point. Ó yẹ pé account number tó gba ayé gbọ́.
70.
70.
77.
77.
95.
95.
48.
48.
88.
88. 70. Ọ̀yá, ẹ tún pè.
70 77.
77.
95.
95.
48.
48.
88.
88.
Money Point.
Money Point yóò gbé Jamiu Hasan wá.
Jamiu Hasan.
Ẹni tí Ọlọ́run ọba bá kẹ́, ànábì kan fẹ́ ká dùn rú àwọn báyìí nínú. Ànábì fẹ́ ká dùn wọn nínú. Wọ́n tọ́lọ́run ọba bá kẹ́, dákun, mọ́sà bá wa dùn àáfàá yìí nínú, kí Ọlọ́run ó dùn wọn náà nínú. Tó bá ní tó fẹ́ fún Malam Jamiu, bùn wọn sí àkáǹtì wọn, OP ní, Money Point ní, èyí bá wa bùn Malam Jamiu, Jamiu Hasan àbí?
Bẹ́ẹ̀.
Jamiu Hasan ní ó gbé wá, Masha Allah.